Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dọ̀ọdún bí ṣàlàáfíà la bá gbogbo ilé. Ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́lọ́wọ́ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti jáde tán. Eléyìí ó ní agbára. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìkìlọ̀ tó lágbára fún àwọn ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe ìkìlọ̀ tó lágbára fún àwọn ọlọ́pàá. Wọ́n ti ní kí gbogbo àwọn ọlọ́pàá o, pé kí wọ́n tọwọ́ ọmọ wọn báṣọ báyìí. Gẹ́gẹ́ bí Ààrẹ Tinubu ṣe sọ, wọ́n ní kí gbogbo ọlọ́pàá kí wọ́n dẹ́kun gbogbo bí wọ́n ṣe máa ṣe wú ìwà gàlégàlé lórí àwọn ọmọ ìlú. Gbogbo bọ́n ṣe ń hùwà gàlégàlé lórí àwọn ọmọ ìlú. Bàbá Tinubu ti ní pé kí wọ́n tọwọ́ gbogbo ọmọ ẹ̀ kán tì í baṣọ. Èwo ni pé kí àwọn èèyàn máa lọ lù kẹ́ dẹ̀ máa dẹ́rù bà wọ́n, kẹ́ máa ṣe bó ṣe wù yín. Pé àwọn ọlọ́pàá tá a gbà sílùú, iṣẹ́ tá a gbà yín fún ni láti dáàbò bo àwọn ọmọ ìlú. Kò ń ṣe pé kí a máa hùwà gàlégàlé, kẹ́ máa kó wọn láyà jẹ, kẹ́ máa ṣe oríṣìíríṣìí, kẹ́ máa gba fóònù lọ́wọ́ wọn, kẹ́ máa gba owó lọ́wọ́ wọn lọ́nà àìtọ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu ti jáde tán. Wọ́n láwọn fẹ́ rí irú ìwà burúkú báyìí mọ́ lára àwọn ọlọ́pàá. Láti ìsìn lọ, kẹ́ tọwọ́ ọmọ yín baṣọ, kẹ́ hùwà tó tọ́ àti tó yẹ fún àwọn ọmọ ìlú. Nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ jáde rèé láìpẹ́ láìpẹ́ yìí ni o. Gbogbo ọmọ Yorùbá, ó ti wá ń lọ. Ṣùgbọ́n ṣé ìyẹn wá kan àwa ṣá? Gbogbo ọmọ Yorùbá ń sọ fún mi lábẹ́lẹ̀ wípé wàhálà tiwọn nìyẹn. Èyí tó kan àwa ni wípé ẹ pín ìlú yìí kí olúkálukú kan gbalé wọn lọ. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ èdè Gẹ̀ẹ́sì, òun ni wọ́n fi kọ o. Tinubu issue serious warning to police officers. Onto this, President Bola Tinubu has cautioned Nigerian police force officers against intimidating and then abusing members of the public, emphasizing the need for them to uphold the rule of law and reject misconduct. Well, onto this one, Tinubu stated through the Senate President Godswill Akpabio, who represented him on Wednesday night, this at the second annual IGP's Award and then commendation ceremony in Abuja. Tinubu said, and I quote, "Be reminded that the power you wield is not for intimidation but for protection. It is not for abuse but for service. You must be guided by the highest standards of accountability and professionalism. Uphold the rule of law, protect the rights of every citizen, and reject all forms of misconduct and then corruption. Only then we can build a police force that is truly respected and trusted by the people it serves. The federal government will continue to do its part. I must also charge every police officer, regardless of rank or posting, to uphold the sacred trust bestowed upon you by the Nigerian people. We will continue to invest in the provision of cutting-edge equipment, technological support, capacity building programs and welfare schemes aimed at enhancing operational efficiency and then boosting morale across the ranks. This administration remains steadfast in its commitment to the transformation of the Nigerian police force. We understand that modern policing demands modern tools, continuous training, intelligence-led strategies, and the community partnership. To our award recipients tonight, I congratulate you warmly. You have made the nation proud. You have reminded us of what is possible when duty meets Dedication and then when service is driven by honor. But I urge you, do not rest on your laurels. Let this recognition spur you to even greater heights. Let your example inspire others within the force to emulate your discipline, your hard work, your professionalism and then your integrity. Ẹ̀yin èèyàn wa, bí ẹ ti ṣe gbọ́ bí wọ́n ti ṣe sọ náà nìyẹn. Tinubu issues serious warning to police officers. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ jáde, pé kí gbogbo àwọn ọlọ́pàá kí wọ́n tọwọ́ ọmọ wọn kan tọwọ́ ọmọ wọn báṣọ, nítorí wípé gbogbo gàlégàlé wọn ti ń pọ̀ jù nínú ìlú. Pé ọlọ́pàá la pè yín, iṣẹ́ yín ni láti dáàbò bo àwọn ará ìlú, kò ń ṣe pé kẹ́ wá máa fìyà jẹ wọ́n, kẹ́ wá máa ṣe wọ́n báṣubàṣu, kẹ́ wá máa ṣe oríṣiríṣi nǹkan tó wọ̀nyí tí kò tọ́ kí èèyàn máa ṣe fún àwọn èèyàn. Torí Ọlọ́run, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n pariwo eléyìí síta. Kábíyèsí Elédùmarè. Meanwhile, àwọn kan jáde, wọ́n ní pé èwo lè wo Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báwo, ẹ̀yin gan tẹ́ ń pàṣẹ, tẹ́ ẹ ní káwọn èèyàn ṣe báyìí, èwo lẹ̀yin ti ṣe o? Nǹkan táwọn èèyàn sọ ni, èmi kọ́ ni mo sọ. Yorùbá Nation ni àwa ń jà fún, àfi kí Elédùmarè kó gbà wá lórí bí gbogbo ẹ ṣe ń lọ. Oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀, kí Ọlọ́run Elédùmarè kó ràn wá lọ́wọ́ ni. Bí wọ́n fẹ́ kí wọ́n kọ̀ o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation nìkan ló lè ṣe. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ni àwọn èèyàn ti ń sọ nípa àwọn ọlọ́pàá. Gbogbo wa náà la rí bó ṣe ń lọ. Àwọn ọlọ́pàá ń gbà míì, wọ́n kàn máa dá jáde, wọ́n kàn rí àwọn tí wọ́n dirun, wọ́n á ní pé eléyìí ó dàbí olè lélẹ́yìí máa jẹ́. Wọ́n kàn máa ní ó dàbí ni. Kẹ́ tó mọ àwọn tó ṣẹlẹ̀, wọ́n á ti gba fóònù lọ́wọ́ àwọn ọmọ ọlọ́mọ, wọ́n á ti ní ó yá ẹ tẹ̀wó, bẹ́ẹ̀ bá tẹ̀wó à ń gbé yín lọ station. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò da, ẹ má máa ṣe mọ́. Nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan tí wọ́n ń tẹnu mọ́ rèé. Pé kí gbogbo àwọn ọlọ́pàá, ibi tí wọ́n bá fi yín sí, ẹ ṣiṣẹ́ tí wọ́n rán yín, ẹ dáàbò bo àwọn ọmọ ìlú ni. Wọ́n ní kí ẹ dáàbò bo àwọn ọmọ ìlú, kò ń ṣe wípé kẹ́ wá máa fìyà jẹ wọ́n, kẹ́ wá máa ṣe wọ́n ní báṣubàṣu. Bàbá Bọ́lá Ahmed Tinubu ti ní àwọn ò ní gba irú eléyìí. Lọ́rọ̀ kan ṣá, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ rèé o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú yẹn, àfi kí Elédùmarè gbà wá. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o. Ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹlẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá ní a má bọ̀ là ní dé bá, kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.